Bàbá Adébóyè máa lo 92 years kí Ọlọ́run tóó pè wọ́n sọ́dọ̀. Wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè ló ṣàlàyé ọ̀rọ̀ yìí o nínú fọ́nrán kan tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀. Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, tí wọ́n jẹ́ olùṣàkóso àgbà pátápátá jákè-jádò fún ìjọ Redeem, ni wọ́n bí ní ọjọ́ 2 oṣù kẹta 1942. Ọdún yìí ni Daddy G.O máa pé 82 years, ṣùgbọ́n wòlíì yìí, Wòlíì Fálẹ́yìmú, tó ti máa ń ríran lọ́pọ̀ ìgbà sí àwọn olóṣèlú, àwọn ọba, àwọn tó lórúkọ, àwọn ọ̀tọ̀kùlú ìlú àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ti ṣàlàyé o. Wòlíì ti ṣàlàyé ìdí tí bàbá Adébóyè ṣe máa pé 92 years. Wòlíì yìí sọ̀rọ̀ lórí ohun tó yẹ kí Daddy G.O ṣe kí wọ́n má bàa ní ẹ̀mí kúkúrú, kí wọ́n lè pé 92 years lórí ilẹ̀ alààyè. Wòlíì má tún ṣàlàyé ìdí tí ikú lè máa fi lé bàbá Adébóyè kiri. Ṣé Daddy G.O máa lè yẹ ikú náà? Kí ló fà á tí ọmọ Daddy G.O kan fi ṣaláìsí nígbà kan? Gbogbo ìbéèrè yìí ni Wòlíì Ọlágoróyè ṣàlàyé ọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wòlíì yìí sọ nínú fọ́nrán tí màá mú wá fún yín yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ohun tí wòlíì Fálẹ́yìmú sọ nípa ọjọ́ iwájú ìjọ Rìdíìmù tí bàbá Adébóyè bá padà jẹ́ Ọlọ́run nípè àti ọ̀nà tí bàbá Adébóyè fi lè lo 92 years lórí ilẹ̀ alààyè. Ẹ já gbóhùn lẹ́nu wòlíì.
Bàbá Adébóyè lọ́dún yìí ó kó máa palẹ̀ mọ́, àsìkò tí tó láti lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì òjíṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ Ọlọ́run ti ẹ̀ fi hàn kan wọ̀nyí nípa bàbá olórí ìjọ Rìdíìmù yìí?
Ẹ lọ́rọ̀ bàbá Adébóyè, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ bí ju ọdún 10 sẹ́yìn pé bàbá Adébóyè, ẹ̀mí gígùn ló yàn wá, pé 92 years ló yàn wá, pé ṣùgbọ́n Ọlọ́run ní kó ó bá tákòkò kan kó fi pé tó bá tákòkò kan kó fi ìjókòó yẹn sílẹ̀, kí wọ́n má ní ẹ̀mí kúkúrú, kí ìjókòó orí.
Ọ̀rọ̀ irọ́ rèé o sí bàbá Adébóyè sí Daddy G.O.
Kó lè lo 92 years yẹn.
Kó lè rí lò.
Kó lè rí lò tó ti ń sìn òun ni pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ikú á máa lé kiri ni kí ó ti bọ́tí. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé lórí bàbá Adébóyè nísìnyí, gbogbo ìran ikú tí wọ́n rí fún tí wọ́n ṣe everything, Adébóyè máa yẹ ikú yẹn. Ó máa rí.
Ó máa rí.
Ó ti rí kan tó jẹ́ pé ìyẹn ló fọ́ sórí ọmọ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí káwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ máa gbàdúrà tí Adébóyè bá lé ikú yẹn, kó má lè lórí ẹnu ẹ̀dá ìyàwó tàbọ̀ ọmọ, kó máa kí kó máa Kó máa ṣe nìyẹn tí ó ti ń sìn.
Àdúrà nìkan máa ṣe.
Ó máa yẹ ọkàn ẹ̀ ò tí ì fi orílẹ̀-èdè sílẹ̀. Ó máa ó bá ti di báyìí kó ń bọ̀ báyìí, ó máa tún kún fún àdúrà. Ọlọ́run dẹ̀ máa dá lóhùn, ó dẹ̀ máa rí lílẹ̀ ẹlòmíín. So bó ṣe rí nìyẹn.
So àǹfààní wà fún 92 yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí.
Ẹ lóò ìgbà tó bá kò fi ipò yẹn sílẹ̀, Ọlọ́run ti sọ fún un.
Ọ̀rọ̀ irọ́ rèé o sí bàbá Adébóyè sí Daddy G.O.
Kò fi sílẹ̀. Olórí bá bá jẹ́ kó ti fi sílẹ̀ lákòókò tó yẹ kó fi sílẹ̀, á dàgbà, á jókòó, wọn máa bá ní á dẹ̀ lé 92 yẹn á ti sọ.
Báwo wá lọ́jọ́ iwájú ìjọ Redeem? Ìjọ náà, báwo lọ́jọ́ iwájú ẹ̀?
Tí bàbá ò bá sí mọ́, tó ti lọ lẹ́yìn tó dàgbà, tó bá lọ tán, kí lọ́jọ́ iwájú ṣọ́ọ̀ṣì yẹn gan?
Ẹ tí bá lọ náà, àwọn ìjà oríṣiríṣi oríṣiríṣi nǹkan ló máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀. Oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.